Èèmọ̀ rèé o, ọ̀rọ̀ yìí mà sọ sí lẹ́nu, ó buyọ̀ sí o. Ẹ wá gbọ́ bí Pasuma ṣe ń sọ fún Saoty Arẹwà pé ìwọ ló pa ìyá mi o, ìyá mi, ìyá mi tó ń pariwo, ìwọ ló pa ìyá mi o. Ìgbà tí ìyá rẹ ti kú tí mo wá ti kí ọ, mo ti mọ̀ wípé dàbí mo ṣe dà ní ọ́. Bẹ́ẹ̀ ni amúgbálẹ́gbẹ̀ẹ́ Pasuma náà sọ pé òótọ́ ni o, ọwọ́ Saoty ni wọ́n bá ń bẹ̀ nígbà tí wọ́n lọ wò pé ta ló pa ìyá Paso o. Ah! Ọ̀ràn rèé. Ǹjẹ́ ṣé èèyàn máa ń fi irú ẹ̀dọ́ rẹ̀ bí? Torí pé ìyá tiẹ̀ ti kú, ó wá pààyè òun. Bẹ́ẹ̀ ni Alhaji Pasuma ń pariwo, Saoty, ọwọ́ rẹ̀ mo bá ń bẹ̀ o. Ẹgbẹ́ bó.
Ìyá mi, àá mi, kìíní kan, kìíní kan. Ẹja ti jà tìjọjọ. Ìyá mi Àjíkẹ́, kẹ́kẹ́ ẹ bá máa bọ̀ ìyá mi, ẹnu ti ìyá mi, kìíní kan sọ́tọ̀. Ó ti yá bá mi.
Máa yí gangan ni.
Kò sí wàhálà.
Ọwọ́ ẹ̀ ni mo bá ń Òun ni.
Ah.